Sọ níyì ni.
Ta-da! Hi guys.
Ní kí ṣí káwọ́ kí ni mo wá ṣe tí yóò ṣe rí? Kí ni nǹkan tí mo ṣe tí mo
There is a new voice message trending of recent. I'm going to explain a little bit.
Mi tí mo fẹ́ gbà
Just listen for just some seconds.
Mo ń ṣiṣẹ́, òun náà ṣiṣẹ́, Ọlọ́run bá. Àwọn bí ìyàwó pé ìwọ dé, ìwọ wá láti wá bá fàáyé tó ti wà látọ̀dún yìí jẹ́. Ìyàwó bá dáhùn yé. Ó ní ẹ má dá lóhùn, ọkọ ní tọ̀ ní tọ̀ sóhun lára. Ìpè mọ́.
Ta-da! Hi guys, good evening. This is SMC with Arewa. Welcome to my channel. If you are new here, please kindly click on that subscribe button and don't forget to switch on your bell notification so to get notified whenever I drop video. So, kẹ́ wá wò. Guys, I welcome you, and also this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀. So guys, happy weekend. Although Sunday is weekend has even ended, but happy weekend, guys, and happy new month. Or say, I mean, oṣù yìí, last day of December, by the grace of God, a ò ní bá ọdún lọ. So guys, welcome once again. According to that voice I just played now, let me explain it in a little bit, and then I'm going to give my own one or two opinion about it. First off, that woman is a married woman with four kids. Her husband suddenly got sick. Ọkọ ẹ̀ dédé sick. Ẹ jọ̀ọ́. Meanwhile, if you want the full voice message, you can reach out to me on our WhatsApp. It's going to be in the description of this video. So guys, as I was saying, the husband got sick. Táìsàn yẹn lágbára gan, oríṣiríṣi kan náà ti ṣe. Still yet the sickness is not going through. She now said one day the husband came home and said, "Okay, I found one babalawo that said he can help me do this my sickness, that I just need to bring someone that can carry a sacrifice for him." She now said, "Ah, okay." She agreed. She followed him. She carried the sacrifice. They come back. The man got healed. Everything was going smoothly. Went back to work, to be working, everything. She now said she now noticed she's bedwetting all of a sudden. Òun bẹ̀rẹ̀ sí ní máa tọ̀ lé. Tó jẹ́ pé ìtọ̀ yẹn ní agbára gan. Ìgbà táwọn máa padà lọ sọ́dọ̀ babaláwo, babaláwo ní pé, ah, okay o, ó bá ṣàṣe kankan pé ìtọ̀ yẹn ò ní pọ̀, but òun ò lè tóun bá ní kóun stop ìtọ̀ yẹn, sickness yẹn máa ṣe kí ni, máa dá padà sí orí ọkọ ẹ̀. So ó wá ṣàní àwọn tún padà lọlé ọmọ bóyá wọ́n tọ̀, maybe she pee like five times, but the thing now reduce like once or twice, but definitely she will pee. Òun wà lè sùn orí bẹ́ẹ̀dì mọ́, ilẹ̀ lẹ́ lòun sùn. If they want to have sex, she will go to the bed, they will do, she will come back to the floor. She said suddenly this man now said wants to marry another wife. Well, he's a Muslim. I think Muslim allow that. So he married another wife. He now abandoned her. He does not come to her. Ó wá náà pé meeting pé kí lòun ṣe fún ọmọkùnrin yìí, kò pẹ̀lú gbogbo nǹkan tóun ṣe fún ẹ, ó lọ fẹ́yàwó. Mi ò tún bínú pé ó fẹ́yàwó, ó wá pa mí tì. So the family now ask, okay, kí ló ṣẹlẹ̀, kí ló tí wọn náà ṣe? Why do you leave your wife and blah blah? Is it because of the new wife? You know that they should not mind his wife or that there's nothing like that. She now said the wife just stood up and say, ah, that the family should not answer her, that the husband said it because she bedwet, tó ló máa ń tọ̀lé lọkọ wa ṣe ni ọkọ wa ṣe abandon ni, pé nǹkan yẹn dùn òun, pé ṣó yẹ kọ́kọ́ òun tú àṣírí òun tóun dé bò láṣìírí. To me, if I'm that woman, well, there's an alternative. Thank God for that. Ó ti ṣe mistake, I mean, like, ó ti ṣe mistake, ó ti ṣe mistake. Meanwhile, the only woman that is tasked to loving you more than she loves herself is your mother. Okay, it's your mother, not your wife, not your husband, not your sister, not you, it is your mother that can love you, because Ọlọ́run gan ní wípé nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ bó o ṣe nífẹ̀ẹ́ ara ẹ̀. That is, wàá kọ́kọ́ nífẹ̀ẹ́ ara ẹ̀ ná kó tó ṣe kíni, kó o tó lè mọ bó ṣe fẹ́ nífẹ̀ẹ́ ẹnì kejì in that because you need to possess it. Nǹkan tí yóò bá ní, èèyàn ò lè fún yàn. So I don't understand some women that will say they love their husband or their spouses more than themselves. I don't know what and what they calculated together to arrive at that answer. But to me, I don't think so. So moving on, if it is me, well, he has married another wife with the excuse that so that the wife will be helping her, so that wàhálà yìí ò ní pọ̀. So ó ṣáà sọ pé òun fẹ́ fẹ́ yàwó lé ẹ̀, ó gbà. Thank God pé ó ti fẹ́ yàwó lé ẹ̀. My sister, gbé báàgì ẹ lọ sọ́dọ̀ babaláwo yẹn. Ó yá o, ẹ wá stop ìtọ̀ yẹn, ẹ dá padà sí lára. Ó ti fẹ́ yàwó tuntun, kí yàwó tuntun yẹn help mi pẹ̀lú iṣẹ́ àtọ̀lé yìí. Simple as ABC. That is what me oh, I will not even ask question. I will not even tell him that I want to go and do this. So I would have gone to do that. When the sickness come back, let the new wife perform her responsibility too of going to carry sacrifice for husband. But Another thing is there is no love in that family. You never loved your husband because you never loved yourself. You've been taking attention to be loved. We make that mistake a lot. Àwọn obìnrin, a máa ń ṣe mistake yẹn gan. A máa ń cloud the attention bẹ́ẹ̀ bí ìfẹ́. Attention is different from love. Anyway, we will talk more on that later. Listen to another voice message.
Tó bá yá, wọn máa pàṣẹ olórí ibú àṣẹ wèrè.
You see?
O àwọn lọkọ àwọn ládé orí adé tó pọ̀ ti sídàm láti.
If you want this audio too, I can send it to you. Just reach out on my WhatsApp, guys.
Wọ́n mọ̀ ló ń lò kú lò ló wà ní Nàìjíríà, ọkùnrin wèrè kọ́ àwọn máa pàṣẹ wèrè.
Ṣé ń gbọ́? Ọ̀rọ̀ rèé o.
A sì máa rí inú wọn náà tó yẹ pé.
Now, this woman is in Saudi Arabia, working as an housemaid. She's not complaining bitterly. She's lamenting on husbands that don't take care of their wife, that shy away from their responsibility, blah, blah, blah. Your wife is in abroad working day and night, you just sit down. You are the ones, the wife is the one sending house rent, the wife is the one sending food money, the wife is the one, normal basic thing that the man is supposed to be doing, the wife is the one doing everything. Well, to me, I tell people that in a relationship and marriage, ó kọ́ dàbẹ́ pé ẹ̀yin obìnrin máa sọ pé mò ń support ọkùnrin ni. Mi ò support ọkùnrin. In a relation, even in friendship or marriage, there is a task, a designated task assigned to A and B. Now, the man is known to what? To provide, while the wife will what? Will support. The husband will be the one to what? To lead. Then the wife will what? Will guide. So in the process that A is having challenges or is not doing his own part of the equation and B is doing, iṣẹ́ yẹn ò ní búyọ, ó máa stagnant, kò lè dúró dáadáa. Ṣé ti understand? Okay, ká wá ní wípé o fẹ́ ràn lọ́wọ́, maybe some challenges and all that. If you want to help out with the whole task, make it very short and temporarily. To me, some women are the one actually rendering men useless. If you ask me that, why did I say that? I will tell you. First off, ojú wo, our kids are like, they are looking up to us as a role model, because nǹkan tá a bá ṣe làwọn náà máa ṣe kíni, wọ́n lè mú nípa àwọn nǹkan kan tá a bá ṣe. So the first role model of your kid, of your children, is yourself, is yourself. So in the process that táwọn ọmọ ẹ̀ ń rí ẹ wípé ìwọ ló ń ṣe gbogbo iṣẹ́, bàbá wọn kàn sùn, ó ń jí, ó kọ̀ useless kalẹ̀ sí ilé ni. Why not even change that narrative and make it look like, okay, you guys might not be capable to travel at the same time. You, the wife, you've gone working for some years, you can come back, set up a business with whatever money you bring, the husband will what? Go. Wá ti pa owó tó jẹ́ pé o lè fi bẹ̀rẹ̀ business, owó díẹ̀ náà tó jẹ́ pé ọkọ náà máa fi ṣe kíni, lọ́kọ́ náà kọ́kọ́ náà travel, kó bẹ̀rẹ̀ sí ló máa ṣiṣẹ́. Owó díẹ̀ tí wọ́n bá gbé dání, wàá fi ṣí business, wàá máa ṣe lọ, like do it like that. Or tó bá fẹ́ support, tó bá fẹ́ help ẹ̀ at the same time, bó ṣe ń support òun help ẹ̀ náà, ṣóyè yín, ó máa wọ̀ ẹ́ lọ́rùn. Tó bá jẹ́ pọ̀kan náà ló ń ṣe gbogbo ẹ̀ tí wọ́n ṣe kankan, ó máa rọ̀ ọ́ lọ́rùn náà, kò ní stagnant sójú kan. So I don't understand how o máa gba responsibility. Let this man perform their responsibility. Why are you accepting to do the responsibility of a man? Like, ṣó fẹ́ máa ṣe lọ forever and ever ni? Let it be temporarily. You are basically uselessing him if you take up his responsibility and be doing it for life. You are rendering him useless, honestly. And that's not a very good model for your children to be seeing. Why don't you, at the same time that you're supporting him, why don't you at the same time try and help him how he's going to get back on his feet to continue? Ṣó ti yé yín? Not pé kókò tí ẹ gbá gbogbo òṣì ẹ ṣe, kókò máa ṣe lọ, kó má bàa gbé gbìmọ̀ bó ṣe máa ṣe kíni, bó ṣe máa tẹ̀síwájú. O kò gba responsibility ẹ̀, òun ṣe lọ. Èmi ò feel pé ó right bẹ́ẹ̀ yẹn. Let man perform their responsibility. You, the woman, perform your own. Don't accept to carry his own responsibility. Ó máa wọ̀ ẹ́ lọ́rùn. Tó bá ní challenges, ràn lọ́wọ́. At the same time, bó ṣe máa tètè dìde padà náà, tún mú yẹn náà mọ́ ìrànlọ́wọ́ tó fẹ́ ṣe fún tí challenges bá wà. Má render it useless lójú àwọn ọmọ yín. Role model ni. Remember guys, see something, say something.